You're watching Gboah TV. Kindly subscribe to our YouTube channel for more videos. Click on the subscribe button and the bell beside it. This will notify you once we drop a new video. Thank you.
You won't finish the small chop. You just take small. Make sure your stomach is just active. You will keep the remaining. So when they ask you, Uncle, are you not eating again? No, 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 no. I'm just taking it small. Taking it gradually. People say women don't like food. You see, there's always this debate about who likes food more, women or men. Because in a regular home, when the women bring the food, they serve us as men, and we have lots of food in our plates. And they indict us by saying we eat more. Mind you, they have eaten twice of what you are eating in the kitchen. Women can testify. A little taste. Is the meat done? They put it in their mouth. Is this one done? They put it in their mouth. Is this one done? Everything they put it in their mouth. So when they now come to the table, they say, ah, madam, you know they eat? Oh, no, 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 I'm already okay. I'm just taking it light. Oh, they lie. They're taking the main cocoa when they were in the kitchen. Women, they eat more. And you see, let me tell you, women who are carrying, they eat more. I once had a visit from one of my aunties who was pregnant. And the reason why she had to take two plates of the food we are all taking one plate is because she's pregnant. Why? The baby inside must eat now. That's another level of they eat more. You understand that? And when they want to justify their eating, they will say, ah, don't you see the way I've been walking, I've been sweating like Christmas goat all this while? You'll be watching channels and AIT and you think, who works more must eat more. The truth is that they eat more. That's the truth. Women, that's it. Either they like it or not, they eat more. So when they come to party again, they are the ones that will remember the Lucky and the Jackson and the Dixon at home. I mean our dogs. So when they come to parties, they put it in the plates. We all eat here, men, and we finish it here. But then they will start putting it there. Obviously not in this kind of a party. But then when we go for event, you will see women with nylon, rice, they will dump it. This one, they will dump it. Lucky Marie, lady, they will dump it. Because see, Lucky Kankan is their lucky day. Yes, so wọ́n á ṣáà dá sí, wọ́n á gbé nylon yẹn, wọ́n á dá sí. Ẹ̀sán, wọ́n á dá sí. Àná kí ló dé? Kí ló dé tẹ̀ dá gbogbo ẹ̀? Wọ́n á ní ajá bàbá ìyá káàbọ̀ ọmọ kú lé ní àbí? Kì í ṣe bàbá káàbọ̀ ọmọ kú lé, àwọn ọkùnrin á selfish gbogbo tá a bá ti jẹ lá parí síbí. A máa wọnú mọ́tò wa la máa nu ẹnu la máa kick la máa lọlé. Wọ́n wá béèrè pé kí mo mú bọ̀, go and meet your mother. Àwọn ọmọ mi, ọmọ kìíní yẹn ṣe dáadáa. Tó bá ti wá party, mo láǹtí kan, ìtẹ̀ ń sọ̀rọ̀ pé poverty, a máa rò pé poverty ló fà á, kì í ṣe poverty, VGC living woman, I mean very tech. Tó bá lọ party, wọ́n máa kó nǹkan ni, ẹ máa bẹ̀rẹ̀ lọ́wọ́ àti kí ló dé tẹ̀ ń kó nǹkan ni, a gbọ́dọ̀ mú nǹkan lọ lé. Ó normal ni, àbí? That's why àwọn kan smart, tẹ́ ẹ bá ti ṣe event wọn, wọn kì í lorú àwọn kánkò tẹ́lẹ̀ mú lọ lé. Àwọn kókó onígò náà máa lò. Tí wọ́n bá ti ṣe fún ẹ, òòmù òòmù náà nìyẹn, tó bá mú ọ̀gbọ́dọ̀ mú kó wá lọ. Ṣùgbọ́n ẹlòmíì bá ṣe ń ju kíní ní ọmọ jù sábọ́, bá ṣe ń jù ní ọmọ jù sí plate, ilé yí agbóhùnmọ̀lé, bá ṣe ń jù lọ́mọ jù sí plate. Àbà dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ jọ nǹkan tẹ̀ pín ẹ pé tèmi náà bros. Ṣé mọ̀ pé tẹ́ ẹ bá pín nǹkan tẹ́ bẹ̀rẹ̀ lórí MC, á lè bá wí o. Special royal birthday, courtesy car. Ọlọ́run, ṣé music ló wà ńbẹ̀? Ìyàwó pàṣídì ni ẹ ṣe o, máa fẹ́ gbórí yẹn. Special dedication ní fún company. Ẹ jọ ẹ kà kì í ṣe pọ́ńtà abẹ́ ìta ní bros. Kò sówó tó ń sọ lórí ẹ lè fẹ́ fi sẹ́lòmíì lọ́wọ́ kó máa gbọ́wọ́ sẹ́yìn. Torí kò tí contact account officer ẹ̀ bóyá kó ń ra àbí kó ń má ra. Ẹlòmíì máa wo account balance kó tó gba CD lójú aago. Ó lè lọ jẹ́ towótowó. Ó máa dàbí.
Ní kẹ́ ẹ mú bó tiẹ̀ jọ́ fẹ́ ni ẹ má fojú kòkòrò gbà á. God bless you. Yeah. And is big enough for everyone. Ibi tí ilẹ̀ tẹ́jú sí, they call it. And where exactly we can refer to as where the day starts or where the sun rises and never comes down. There's a place the Yoruba people would always remember as part of their history. And I'm proud to be here. I'm proud to be a Yoruba man, as a matter of fact. And it's indeed a place that is memorable and historic to every Yoruba person. I'm talking about Ife, as it were, and then specifically the Ooni's Palace. Indeed, it's a privilege for those of us who understand the culture and the tradition of the Yoruba race. Indeed, a privilege to be here in the palace of Ooni of Ife. For those of us we refer him as Ooni Orisha, meaning he's a god himself. So for those of us who are from other parts of the country, we don't just take for granted the opportunity to be in the palace of Ooni. No matter how big you are, no matter how important or prominent you are, when you come to a place like this, it's historic, it's important for every Yoruba person. So we honor it. I mean, we take it with every sense of respect and dignity. So indeed, it's great to be here. And for me in person, I always say it, I am married to an Ife lady. And so, Bob, why did you say it? Did I talk you? So I'm married to an Ife lady. And so anytime I come here, I come with a sense of gratitude that I am given a beautiful woman from this land. Someone is clapping for me. Thank you very much. If the ladies are beautiful, they are wonderful, because my wife is. So anytime I come here, I come with every sense of gratitude. Because ẹni tó fi hàn lódìdí ọmọ tí ò fàbùkù sí, ó yẹ ká máa yìn láéláé ni. And so when you come to a town like this, you'll come with that sense of thank you very much, Ife people, for giving me a beautiful wife. To do something better. I remember someone who turned 18 and he said, now I'm free to drink as I want and take all the codeine and shift it up to more of heroin. I'm now 18 now, I'm free. Daddy, I beg, hold your peace. Allow me to be myself. At 18, I'm now free to have as many girlfriends as possible. That's a purpose. Why some, the moment they turned a year older, they decided to bless some people, bless humanity with every sense, I mean, with every breath they have, add value to someone, take someone's week up. For someone like the Queen, I believe that it's for the purpose of adding value to humanity. And that's why we're here today, to celebrate with her, to mark this day, to say congratulations to her, and thank God on behalf of the Queen, and of course, by inference, to also thank God on behalf of our King, Oonirisha himself. I want to thank all the chiefs that are here. Gbogbo ikú dòdì mú o, a dúpẹ́ lọ́wọ́ yín pé ẹ wá bá wa ṣàjọyọ̀ òní, torí pé ohun tá a wá ṣe lénìí ohun ìdùnnú ni fún gbogbo wa pátápátá tá a wà níbí. Tá a rí pé kì í ṣe pé bóyá olórí pé wọ́n kàn dàgbà lásán, ṣùgbọ́n wọ́n dàgbà pẹ̀lú ìpinnu, wọ́n dàgbà pẹ̀lú ìtumọ̀ tó ní nǹkan nú. Òun ni gbogbo wa ṣe wá ń bí lénìí tí a ní ká wá bá wọn ṣàjọyọ̀ pé Ọlọ́run tún fi ọdún kan sí ọdún wọn. Ẹjọ́ ẹni tó bá fẹ́ gbẹ̀yìn mi ó lè gbẹ̀yìn mi, kò sí wàhálà, mi ì ṣe president. Àwọn kan bẹ̀rù torí kámẹ́rà yìí gan mi ò mọ ibi tí wọ́n máa coverage ń lọ. Ẹ ṣáà mi sọ pé fún mi ní copy kí n lè sọ pé mi mo ṣe MC bí lónìí. Copy kan gbọ́dọ̀ wà. Torí àwọn kan máa máa yẹ látàárọ̀ dalẹ́ ni tó bá ní kí ni copy, wọ́n á ní pé sorry, it's not for you. So ẹni tó bá fẹ́ kọjá lè kọjá. Ẹ ṣé, thank you very much. So enjoy yourself tonight. Any moment from now, we're going to start the program proper. And let me put this to you that this program is organized, the event is put together by some fantastic minds. I mean, beautiful creatures of God who are intelligent to put this beautiful program together. I want to thank Ayo Bello. Thank you very much. And of course, Aries and Taris Events. Thank you very much. The beautiful lady. I speak to her. Even if your venue is Sambisa Forest, she's ready to go with you.
Sambisa Forest. So if they are ready to pay now, $1 million for the event. They will be shooting behind you, you'll be doing like this, and you still be organizing the event. That kind of event. We thank the celebrities who are here, important people. I might not be able to mention by names, but of course, you can identify the showbiz guys in their dressing. And I envy some of them. I wish I had hair on my head to do the dreadlock. If you see my head now, I've been praying to God that it should grow. I don't know why I can't do it. I'm even praying that some hair should grow. Thank God for this cap. And I will not remove the cap. So thank you very much, guys, for coming. And specifically, I want to announce the presence of the Adegoke twins who are here. Fantastic voices. One of the best of the voices we have in Nigeria. That is no gainsaying, no doubt about that. I have heard them sing a number of times and they have done it beautifully. They sing effortlessly. I mean, àwọn kan tó bá ń kọrin, ẹ máa wò bóyá Christmas goat àbí sálá ram sálà ló ń kọrin ní Ọlọ́run. Táwa kan bá dẹ̀ try láti kọrin, family members wa nìkan ló máa. Ẹ jọ̀ọ́, àwọn tá à ń serve small chops yẹn, bàbá ṣe ń rìn láàrin, ẹ jẹ́ ká máa rìn sọ́wọ́ ọ̀tún mi níbí àtàwọn tó wà lọ́hùn yẹn. Ẹ jọ̀ọ́, gbogbo wa la pàtàkì o. Ẹ jọ̀ọ́, bàbá ti ń lọ báyìí, ká tún máa yà báyìí. Torí wàhálà ni táwọn.
Thanks for watching this video. Please don't forget to click on the subscribe button. Kindly comment and share. We drop new videos daily. Thank you.